Gbogbo fọlẹ̀ adé orí ọ̀kìn. Kì í ṣe fẹ́yẹ̀ kẹ́yẹ̀ adé orí ọ̀kìn. Kì má dé ṣe fẹ́yẹ̀ kẹ́yẹ̀ adé orí ọ̀kìn. Ọmọ Síkírù Àyìndé Barrister adé orí ọ̀kìn. Síkírù Àyìndé mo ń jẹ́ṣẹ́ tó rán mi o adé orí ọ̀kìn.
Ọmọ fìdí pàtẹ́kọ̀ bàbá lẹ́lẹ́, ọba baládà. Ọ̀yìnbó ọba balẹ̀lẹ̀, ọba balànà. Kí ni wọ́n ṣe kò fẹ́ràn kẹ́ràn nílùú? Ọba balẹ̀lẹ̀, ọba balọ̀nà. Kí ni wọ́n ṣe kò fẹ́ràn kẹ́ràn nílùú? Ọba balẹ̀lẹ̀. Ìyá mi mo gbé ṣùgbọ́n fẹ́ èèyàn bí